Ṣùgbọ́n àwọn ìbéèrè kan ò ní àwọn èèyàn ti wá ń béèrè lórí ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún sọ yìí wípé kì í ṣe gómìnà Olúwaṣèyí Mákindé ni ó ṣe àyípadà yẹn, ló ṣe àtúnṣe yẹn, wípé ọba tó gbéṣẹ̀, ọba tó wàjà pé ni wọ́n ṣe àtúnṣe yẹn. Lára ìbéèrè táwọn èèyàn ń béèrè ni wípé kí ló dé, kí ló fà á, kí ló wà nídìí ẹ̀ tó fi jẹ́ wípé kábíyèsí ọba Lékan Balógun, ọba Olúbàdàn ẹlẹ́ẹ̀kejìléní ogójì nílẹ̀ Ìbàdàn tó wàjà, tó fi jẹ́ wípé wọn ò jẹ́ kí àwọn aráàlú mọ̀ àwọn àtúnṣe tí wọ́n ṣe yẹn, tí wọn ò fi hàn dé. Kí ló dé tí gómìnà náà dákẹ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tóun náà ò fi sọ síta tàbí fi hàn dé pé àtúnṣe tí ọba tó wà lórí ìtẹ́ nígbà náà, ọba Lékan Balógun, àtúnṣe tó ṣe rèé o, ń tó ṣe ń tó sọ àwọn àyípadà tí kábíyèsí gbé wá iwájú ìjọba rèé o, tí wọn ò fi sọ, tí wọ́n fi buwọ́ lù ú, tó wá jẹ́ pé wọ́n tún wá buwọ́ lù ú tán nínú oṣù keje, láti inú oṣù keje, oṣù kejìlá, láti inú oṣù kejìlá ọdún 2023, wọ́n tún wá buwọ́ lù ú tán tí wọn ò tún wá fi hàn dé títí tí kábíyèsí fi wàjà, ìyẹn ọba Lékan Balógun tó fi wàjà. Kábíyèsí ọba tún wàjà tán, awuyewuye tún súyọ lórí pé ta ni ó tún bọ́ sórí ìtẹ́ àpèrè lẹ́yìn ọba Lékan Balógun gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Tí
Otasansan Radio and TV.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba Olúwaṣèyí Mákindé gẹ́gẹ́ bí gómìnà, ó mà ti sọ̀rọ̀, ó ti fohùn lédè lórí ọ̀rọ̀ tó ń lọ, awuyewuye tó súyọ lórí àtúnṣe sílànà àti ìlànà jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, èyí tí wọ́n ṣe àtúnṣe sí lọ́dún 2023 tí wọ́n gbé jáde, tí wọ́n fi hàn lé ní ọjọ́ ayẹyẹ ìwúyè, ayẹyẹ ìgbọ̀pá àṣẹ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì nílẹ̀ Ìbàdàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ni wọ́n sọ, kí ni wọ́n wí lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nígboro? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ àlàyé eléyìí tí mo mú wá lórí ètò fún tèní, Òye Ọ̀rọ̀, lórí ìkànnì Otasansan TV. Ṣùgbọ́n kí n tó mú ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ, kí n tó mú wá fún yín, ká tó tó ṣe àtúpalẹ̀ ohun tí àwọn èèyàn ń wí àti ohun tí wọ́n ń sọ lórí rẹ̀. Ẹ kú ti mọ̀ wá lórí ìkànnì yìí pé bí nǹkan bá ṣe rí, bí nǹkan bá ṣe lọ, ohun tí ìròyìn bá gbé, tí ìròyìn bá sọ, òun náà ni a máa mú wá fún yín. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ á dókè lọ́nàá ká gbọ́n tí wọ́n ní, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, a wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ètò. Ẹ má tì í lọ, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán, ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, ó wà ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà, Òye Ọ̀rọ̀ níkànnì Otasansan TV pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, ènìyàn yín dáadáa, Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ, nílùú kábíyèsí ọba láyélúwà Taofeek Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí a ṣe wá pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo sọ fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Olúwaṣèyí Mákindé tó jẹ́ bíi gómìnà, ó mà ti sọ̀rọ̀.
Wọ́n ti fohùn lédè o lórí awuyewuye tó súyọ lórí bí wọ́n ṣe fi ìwé òfin tàbí ká pè ní ìwé ìlànà àtúnṣe tí wọ́n ṣe sí ìlànà jíjẹ ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tọdún 1957 tí wọ́n láwọn ṣe lọ́dún 2023, tí wọ́n wá ṣe àfihàn rẹ̀ ní ọjọ́ tí kábíyèsí Ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì tí wọ́n ń gbadé tí wọ́n ń gbọ̀pá àṣẹ. Àwọn èèyàn ni wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn tí wọ́n sì ń sọ ìwòye tiwọn lórí àtúnṣe tí ìjọba Olúwaṣèyí Mákindé tí wọ́n ṣe yẹn. Ṣùgbọ́n ní ọjọ́rú àbí ọjọ́bọ̀ Thursday, ó ní ìròyìn jáde láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé káwọn èèyàn dẹ́kun o, kí wọ́n yéé máa lọ́ àtúnṣe ìlànà jíjẹ ọba Olùbàdàn tí ìjọba gbé jáde, kí wọ́n yéé máa lọ́sẹ̀ rẹ̀ mọ́ gómìnà Olúwaṣèyí Mákindé, wípé kì í ṣe gómìnà Olúwaṣèyí Mákindé ni ó ṣe àtúnṣe yẹn. Wọ́n ní ọba tó gbéṣẹ̀, Ọba Lẹ́kan Mahood Balógun, pé ní àwọn ni wọ́n ṣe àtúnṣe yẹn, tó sì jẹ́ wípé láti inú oṣù kejìlá ọdún 2023 pé ní ìjọba ti buwọ́ lu àtúnṣe yẹn nígbà tí kábíyèsí Ọba Lẹ́kan Mahood Balógun tó gbé wá fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí, lásìkò tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń ṣe ayẹyẹ ìkẹyìn fún kábíyèsí Ọba Mahood Lẹ́kan Balógun tó wàjà, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kejìlélógójì tó wàjà, gómìnà sọ lórí pápá ìṣeré Liberty Stadium wípé kábíyèsí Ọba Lẹ́kan Balógun Olùbàdàn tó wàjà àti ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti òun gẹ́gẹ́ bíi gómìnà pé ní àwọn jọ ṣe àtúnṣe yẹn sí ìlànà jíjẹ ọba Olùbàdàn tọdún 1957. Ṣùgbọ́n àwọn ìbéèrè kan ò ní àwọn èèyàn ti wá ń béèrè lórí ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún sọ yìí wípé kì í ṣe gómìnà Olúwaṣèyí Mákindé ni ó ṣe àyípadà yẹn, ló ṣe àtúnṣe yẹn, wípé ọba tó gbéṣẹ̀, ọba tó wàjà pé ni wọ́n ṣe àtúnṣe yẹn. Lára ìbéèrè táwọn èèyàn ń béèrè ni wípé kí ló dé, kí ló fà á, kí ló wà nídìí ẹ̀ tó fi jẹ́ wípé kábíyèsí Ọba Lẹ́kan Balógun, ọba Olùbàdàn ẹlẹ́ẹ̀kejìléní ogójì nílẹ̀ Ìbàdàn tó wàjà, tó fi jẹ́ pé wọn ò jẹ́ kí àwọn aráàlú mọ̀ àwọn àtúnṣe tí wọ́n ṣe yẹn, tí wọn ò fi hàn dé. Kí ló dé tí gómìnà náà dákẹ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tóun náà ò fi sọ síta tàbí fi hàn dé pé àtúnṣe tí ọba tó wà lórí ìtẹ́ nígbà náà, Ọba Lẹ́kan Balógun, àtúnṣe tó ṣe rèé o, n tó ṣe ń tó sọ àwọn àyípadà tí kábíyèsí gbé wá iwájú ìjọba rèé o, tí wọn ò fi sọ, tí wọ́n fi buwọ́ lù ú, tó wá jẹ́ pé wọ́n tún wá buwọ́ lù ú tán nínú oṣù keje, láti inú oṣù keje, oṣù kejìlá, láti inú oṣù kejìlá ọdún 2023, tó tún wá buwọ́ lù ú tán tí wọn ò tún wá fi hàn dé títí tí kábíyèsí fi wàjà, ìyẹn Ọba Lẹ́kan Balógun tó fi wàjà.
Kábíyèsí ọba tún wàjà tán, awuyewuye tún súyọ lórí pé ta ni ó tún bọ́ sórí ìtẹ́ àpèrè lẹ́yìn Ọba Lẹ́kan Balógun gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n fi pe ìpàdé àwọn ìgbìmọ̀ Olúbàdàn gẹ́gẹ́ bó ṣe wà nínú ìlànà lọ́dún 1957 wípé ẹni tí ipò oyè rẹ̀ bá ga jù, tí kì í ṣe abala tí ó pìrìsẹ́ǹtì ọmọ yìí, tí sì kì í ṣe abala tó jẹ́ pé ibẹ̀ ni ọmọ yìí ó ti wáyé, tí wọ́n ní ẹni tí ipò rẹ̀ bá ga jù ní abala yẹn pé ni yóò mọ léwájú ìgbìmọ̀ àfọ̀bàjẹ́, ìgbìmọ̀ Olúbàdàn, tí wọ́n mọ̀ dárúkọ ẹni tí ipò Olúbàdàn, orí ètò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó bá sún kàn. Ẹni tó sì wà nírú ipò yẹn, òun náà ni àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà nígbà náà, tí àwọn ọmọ ìgbìmọ̀ Olúbàdàn yòókù tí wọ́n fi kọ̀ láti lọ sípàdé tí àgbàoyè Adéwọ̀lú Rasheed, àgbàoyè Rasheed Ládọjà tó pè. Tọ́rọ̀ yẹn di rántó nígbà náà, kó tó di wípé àwọn àgbààgbà nílẹ̀ Ìbàdàn, kó tó di wípé wọ́n bá wọn dá sọ̀rọ̀ yẹn, kó tó di pé wọ́n pè wọ́n papọ̀, wọ́n bá wọn sọ ọ̀rọ̀, kó tó di wípé àgbàoyè Rasheed Adéwọ̀lú Ládọjà kó tó di pé ó tún pàdé yẹn pè, kó tó di pé ó tún pàdé yẹn pè. Ṣùgbọ́n kí ó tó di pé bàbá gan tún pàdé yẹn pè, bàbá ń tẹnumọ́ wípé ó àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba yẹn o, àwọn ìgbìmọ̀ afọbajẹ, àwọn ìgbìmọ̀ Olúbàdàn yẹn o, tí wọ́n gbadé lọ́wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé yẹn, pé wọ́n gbọ́dọ̀ tọwọ́ bọ àwọn ìwé kọ̀ọ̀kan, ìwé àdéhùn kan. Gbogbo ìgbà yẹn àwọn ò tí àwọn ọ̀gbọ́n ìjọba ò fi léde wípé ìlànà tó wà ńlẹ̀ lé o, ìlànà tí ọba Lékan Balógun tó gbéṣẹ̀, Olúbàdàn tó gbéṣẹ̀, ìlànà tí wọ́n fi lélẹ̀ rẹ́ o, tí wọ́n gbé wá síwájú ìjọba o, tíjọba sì buwọ́ lù o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gómìnà Olúwaṣèyí Mákindé ń darí, wọn ò jẹ́ ká mọ̀ ní gbogbo ìgbà yẹn, ní gbogbo ìgbà tí àgbọ̀yà Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n ń pe ìpàdé yẹn, títí tí wọ́n jọ fi fẹnu kò pẹ̀lú àwọn ìgbìmọ̀ Olúbàdàn yòókù, tí wọ́n fi fi orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ara ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni wípé ṣé gómìnà ò tí ì mọ̀, àbí gómìnà ò tí ì gbọ́, àbí gómìnà ò tí ì mọ̀ nípa àtúnṣe yẹn ni kó tó buwọ́ lu orúkọ tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn tí wọ́n fi ránṣẹ́ sí i gẹ́gẹ́ bí ẹni tí yóò, tí wọ́n fi ránṣẹ́ sí i gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sórí ìtẹ́ àpèrè Olúbàdàn, ìyẹn orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn, tó sì jẹ́ wípé ìlànà yẹn tako ohun tí ó ń bẹ nínú ìwé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá gbé jáde ní ọjọ́ ìwúyè, ọjọ́ ìgbadé, ọjọ́ ìgbọ̀pá àṣẹ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì nílẹ̀ Ìbàdàn. Àbí ara ìbéèrè táwọn èèyàn ń béèrè nìyẹn o. Ìgbà tó yẹn wá tí wọ́n wá fi àtúnṣe tí wọ́n ṣe lọ́dún 2023 yẹn, tí wọ́n wá gbé jáde lọ́dún 2024 lẹ́yìn tí wọ́n ti buwọ́ lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn tán lọ́jọ́ ayẹyẹ ìgbadé, lọ́jọ́ ayẹyẹ ìwúyè ni wọ́n tó wá fi ìwé yẹn hàn dé. Àti rí àwọn amòfin nílùú, kódà nílùú Ìbàdàn, tó jẹ́ pé àwọn gan lòdì sí ìgbésẹ̀ yẹn, tí wọ́n lòdì sí ìgbésẹ̀ yẹn, àtúnṣe yẹn, wípé kò yẹ, tí wọ́n ní kò bófin mu. A kàn tiẹ̀ ráwọn kan tí wọ́n sọ wípé irọ́ pé ní ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ yẹn wípé ọba Lékan Balógun pé ní ó ṣe àtúnṣe yẹn. Wọ́n nídìí táwọn fi ń sọ bẹ́ẹ̀ ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni ọba Lékan Balógun ni ó ṣe ìgbésẹ̀ yẹn, ló ṣe àtúnṣe sí gazette tí wọ́n fi ń yan ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tọdún 1957 yẹn tí wọ́n ṣe lọ́dún 2023 yẹn, tó jẹ́ pé lóòótọ́ ni pé ọba Lékan Balógun tó gbéṣẹ̀ ni, kí ló dé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ti fi ìwé àtúnṣe yẹn hàn sí gbogbo ìlú ṣáájú kí wọ́n tó jókòó Ṣáájú kí àgbà oyè Rasheed Adéwọ̀lú Ládọjà kó tó pe ìpàdé ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ nílẹ̀ Ìbàdàn tí wọ́n fi jókòó, tí wọ́n fi tọwọ́ bọ ìwé orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí orí àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn sún kàn. Àbí wẹ́ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ẹ jẹ́ á jọ máa wo ibi tí yóò jọ gúnlẹ̀ sí, ẹ jẹ́ á jọ máa wo ibi tí yóò gúnlẹ̀ sí. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹgbìnrin ọ̀tẹ̀ ni ńlọrọ̀ yẹn, ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáyé, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, ẹ jẹ́ kó káàkiri àgbáláyé ká lè mọ̀ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀, torí pé bó ṣe rí, bó ṣe wà, bó ṣe ń ṣẹlẹ̀, òun náà ni àwa mú wá fún yín lórí ìkànnì yìí. Ìdí rèé tá a fi ní kẹ́ bá ní pín, kẹ́ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ sì jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí eléyìí tí àtọmọ́wá yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ọ̀la ọ̀hún, ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o lágbára Àdẹ́dàá. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́ rírì yín.